So nǹkan tí mò ń sọ ni wípé ọ̀rọ̀ yìí ó lágbára ju ọ̀rọ̀ federal government of Nigeria. Ó lágbára ju president of Nigeria. Ẹnikẹ́ni ọmọ Yorùbá tó bá rò pé ẹ jẹ́ ká ṣe, ká dúró, ká máa ṣe Nàìjíríà kankan, ó ń sọ fún wa wípé ẹ jẹ́ ká dúró ká ṣe two things. One, ẹ jẹ́ ká dúró ká continue to be bigger and bigger slaves.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Or smaller and smaller slaves ní Nàìjíríà. Two, ká wá in the end wá parẹ́ as a people. Kó má sí nǹkan tó ń jẹ́ Yorùbá people mọ́. Ẹni tó bá ní ká dúró sí Nàìjíríà, nǹkan méjì tó ń propose nìyẹn. Èkíní, that we shall get smaller and smaller and smaller. Two, èkejì pé ultimately we shall perish and disappear as a people. So kẹ́ni kankan má tanra ẹ̀ jẹ́ pé kíní kan jẹ́ Nàìjíríà, one Nigeria. There is no one Nigeria. Nigeria is in the pocket of the Fulani. The Brit àmọ́ tí àwọn Fúlàní bá ń pariwo pé àwa ni British gbé Nàìjíríà lé lọ́wọ́, a máa máa bínú, but that is the truth. That's the truth. And the British are still solidly behind them as we are talking now. Yeah. Ìkan lára wọn, kí lorúkọ ẹ̀? Ó sọ in 2014, ó ní Allah through the British gave us Fulani Nigeria to rule and to do with as we please. In 1960, Allah through the British gave us Nigeria to rule and to do with as we please. We have been doing that since then, and we intend to continue. Tó bá tẹ́ ẹ bá rò pé, if you think that there is any people can take it from us, forget it. Because rather than lose it to any other people, we shall kill, maim, destroy, and turn Nigeria into the bloodiest war zone on the African continent. I'm quoting him. So, ṣeré-ṣeré kọ́ leléyìí. In 2011 ni wọ́n ti appoint Buhari as the generalissimo tó máa lead wọn in conquering Nigeria. The meeting was not held in Nigeria. The meeting was held in a small town called Gori in northern Burkina Faso, 2011. Ibẹ̀ ni wọ́n ti yàn án pé òun ló máa lead, òun ló máa jẹ́ bàbá tó máa wà wájú, tó máa lead wọn across Nigeria, tó máa conquer Nigeria. So it says a lot for the strength of the other peoples of Nigeria, especially the Yoruba, pé wọ́n conquer wa under Buhari. Kò sí nǹkan tí téèyàn lè ṣe láti conquer another nation tí Buhari ò ṣe. But Ọlọ́run ò fún ṣe. That is it. But now they are getting bigger and stronger and stronger. Owó tí Buhari kó fún àwọn ní jagunjagun pé wọ́n máa fi jagun títí wọ́n máa fi conquer wa, ó ju owó tó wà ní treasury Nàìjíríà lọ. They have a lot of money to fight with, to buy weapons. Yeah. So the answer is clear. We want to get out of Nigeria. Ẹ jẹ́ ká máa ṣe lọ, ká get out of Nigeria. Lọ́nà kọ́nà, àwọn kan sọ pé Trump ń bọ̀, àwọn ò fẹ́ nǹkan kan. Ìwákúwá là ń wá nǹkan tó bá sọnù o.
Anything that will give us a chance to sneak away la gbọ́dọ̀ welcome o. Already, the fact that Trump came out and spoke about Nigeria and so ọ̀dọ́ ọ̀rọ̀ Christians ló ń sọ, ibi tó yé mọ́ nìyẹn, gbogbo ẹ̀ ò yé. The fact that he came out to talk about Nigeria has directed the attention of the world, the entire world, to Nigeria. Now, in news houses like CNN, BBC, Al Jazeera, hardly a day passes without some news about Nigeria. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tí ò kì í sí news rárá. Níjọ́ tí ọmọ mi Sunday tó lọ gbé lẹ́tà wá fún Prime Minister Britain, large crowd yẹn kúrò, wọ́n yẹ́ wá sí o, wọ́n ṣílẹ̀kùn fún wa, wọ́n jẹ́ ká deliver lẹ́tà yẹn. Wọ́n dẹ̀ ní káwọn àwọn onímọ́tò má yọ wá lẹ́nu, àwọn ọlọ́pàá direct mọ́tò sí ọ̀nà mìíràn. Àwọn èèyàn wa wá kúrò ńbẹ̀, wọ́n wá lọ sí BBC, wọ́n á lọ pariwo for more than an hour níwájú BBC. BBC ò tiẹ̀ report ẹ̀ nígbà yẹn. BBC ò report pé a wá síbẹ̀ rárá. But things are different now after President Trump has mentioned the question of Nigeria. So a dúpẹ́ lọ́wọ́ Trump, or more importantly, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ti President Trump síwájú, tó ní kó lọ sọ nǹkan tó sọ nípa Nàìjíríà. Àwọn kan ní àbẹ̀kọ́ wá sí kọ tí Trump bá wá sí Nàìjíríà, the losers will be the combination of forces tó gbé àwọn Fúlàní dúró láti máa ṣe nǹkan tó ń ṣe ní Nàìjíríà. That will be the loser. Àwa yòókù, we have nothing to lose. I repeat, if President Trump comes to Nigeria with the powerful army of America, the losers will be the powers behind the terrorist government of Nigeria. Yeah. The rest of us will be considerate, will be completely free. We will then be in a composition to tell the world what we want. So ẹnikẹ́ni má gbàdúrà pé kí Trump má wá sí Nàìjíríà o. If he wants to come, in fact, more than that, we should be praying that he will come to Nigeria with the American army. That's all. So bó ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ ẹ kí ló dé Tinubu o, ok, wọ kí ni Sunday ṣe? Leader wa Sunday Igboho, kí nìkan tó ṣe? Àwọn Fúlàní ń pààyàn, wọ́n rape àwọn obìnrin, wọ́n ń pa, wọ́n kidnap èèyàn ní àdúgbò ẹ̀. Ó lọ síbẹ̀, ó lọ sọ fún wọn peacefully pé kán kúrò níbí, pé àwọn chiefs, àwọn bàbá wa ń bì, wọ́n ní kẹ́ kúrò ń bì. Alright, Ọlọ́run dẹ̀ gbà fún whatever tó fi sẹ́nu tó fi bá wọn sọ, we don't know, but that one thing is clear: he never threatened anybody. He didn't threaten them and he didn't use force against anybody. And ó dẹ̀ ní mò ń padà bọ̀ níjọ́ 8 ìní, ẹ má jẹ́ kí n bá yín bí ìgbà tíjọ́ 8 máa pé, wọ́n ti sá lọ. Àwọn Fúlàní believe pé àwọn group yẹn under the Seriki, wọ́n ti gbabẹ̀ yẹn lára ilẹ̀ Yorùbá fún Fúlàní. Nǹkan tó ń bí wọn nínú fún sí Sunday nìyẹn. Wọ́n ti gbabẹ̀ yẹn already. Fúlàní wá liberate here from the Fulani, Sunday wá liberate here from the Fulani. Ìdí ẹ̀ nìyẹn tí Buhari ṣe rán àwọn èèyàn pé kán lọ eliminate Sunday. Yeah. Ọlọ́run dẹ̀ wá ṣe, Sunday wá ní làákàyè ńjọ́ yẹn.
Ó wá ní làákàyè, tó bá fẹ́ bá àwọn tó wá sílé ẹ̀jà, á pa bí méjì mẹ́ta lára wọn. But ó sọ fún gbogbo àwọn tó wà nílẹ̀ pé ẹ má bá wọn jà o, ẹnìkan kan má bá wọn jà rárá, torí tá a bá bá wọn jà, tí kankan lára wọn bá farapa níbí àbí tó kú níbí, then wọ́n wá tag wa as terrorists, wọ́n proscribe struggle wa, and that will be the end of everything. So they came, they destroyed his house and killed two people there, and nobody even slapped one of them. That was wisdom, God's wisdom. A gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ Sunday pé ó nírú wisdom, pé ó nírú wisdom yẹn níjọ́ yẹn, pé Ọlọ́run fún nírú wisdom yẹn níjọ́ yẹn, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Irú eléyìí tí wọ́n ń ṣe sí Kánò, irú ẹ̀ náà bá máa ṣe sí gbogbo wa, àtèmi o, àtòun o, àti gbogbo bàbá bàbá àwọn terrorist lè bá ti di bàbá terrorist, ká níjọ́ yẹn kó lọ sọ pé ọyá, nǹkan kíkan tẹ bá ní igi, àdá, ọ̀bẹ, ẹ bá wọn jà, ẹ defend ara yín. It would have been a different story today. So thank God that he had that wisdom. Thank God that God gave him that wisdom. Then Buhari wá lọ kọrúkọ ẹ̀ sí wanted list criminals. Ó wá ní kán close gbogbo bank account yẹn. Then ó wá lodge a complaint with internet all over, not internet, Interpol all over, with the result that nígbà tó ń kọjá lọ ní Benin Republic, Interpol arrest ẹ̀. Interpol ò mọ nǹkan kan. Wọ́n sọ fún wọn wípé ọkùnrin kan wà tó jẹ́ criminal tó ń bọ̀ láti Nàìjíríà. Wọ́n dẹ̀ arrest ẹ̀, wọ́n dẹ̀ hand it over fún gọ́ọ̀mẹ̀ntì Benin Republic. Gọ́ọ̀mẹ̀ntì Benin Republic ló wá ṣe dáadáa. Àwọn wá ń dúró pé ẹ fún wa ní evidence criminal activities yẹ, fún crime wo ló commit tá a fi gbọ́dọ̀ gbé fún yín, because that's what our own law says. Ah, kàn lè dédé grab ẹ̀ ká dẹ̀ gbélé yín lọ́wọ́. Kò níye ìgbà tí àwọn ìjọba Benin Republic tán sọ fúrú mi bẹ́ẹ̀ pé bàbá, a lè gbé ọmọ yín fún àwọn ará Nàìjíríà àfi tán bá show wa ní evidence of crimes committed by him, ṣùgbọ́n a lè release ẹ̀ because àwọn ní kí àwọn ń gbé evidence yẹn bọ̀. So until the investigation is complete, we cannot release him. So that's our situation. Ẹ̀gbọ́n ẹ̀ Tinubu wá di president in Nigeria ní 2023. Ẹ̀gbọ́n Sunday ní Tinubu, Bọ́lá Tinubu, ẹ̀gbọ́n ẹ̀ ní. Wọ́n treat àbúrò ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ fi sílẹ̀ bẹ́ẹ̀. You have done nothing about it. Why is that? Because kò láyà ẹ̀, kò tẹ́ni tó ń ṣe nǹkan kan nípa Sunday. Àwọn Fúlàní àtàwọn British tó wà lẹ́yìn ẹ̀, wọ́n tóbi jù ú lọ púpọ̀ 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 púpọ̀. There is nothing he can do. Yeah. Buhari ní kan tí ọ̀nà Benin Republic jáde sí West, South West. Ó destroy trade àwọn èèyàn wa across that border. Tinubu the president látọdún kẹta. He cannot do it. He cannot do anything about it. He cannot do anything. There is nothing that Tinubu can do. Ẹ ta ni mo bá sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta tó ní president fìdí ẹni.
Òótọ́ ọgbọ́n politics ṣe, o lè dọ́gbọ́n kó yípo, kó rig election mọ́ wọn lọ́wọ́, kó bribe àwọn adájọ́, kó bribe àwọn tó ń ṣe election, kó gbà á mọ́ wọn lọ́wọ́. But nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ojú òjé lọ. Ìgbà tó bá dépò president yẹn, wà wá discover wípé agbára president ò sí lọ́wọ́ ẹ̀ o. Agbára president ò sí lọ́wọ́ ẹ̀. That's our present situation. And Ọlọ́run á bá wa break that logjam so that we will be free to walk away from Nigeria. Mo kí yín. Ọmọbìnrin owó. I hope that that has answered your question.
Ẹ ṣeun gan ni bàbá. Ẹ ṣeun gan ni, àdúpẹ́. Olódùmarè ó bá dúpẹ́ fún yín. Ẹ ṣe gan ni bàbá, Ọlọ́run á jẹ́ kí ẹ pẹ́ fún wa. Ìbéèrè tí ó kẹ́yìn òun náà ni pé à ń wọnú pọ̀pọ̀ sí ọdún lọ, a sì nílò ìwúre láti ọ̀dọ̀ bàbá, ìwúre láti ọ̀dọ̀ yín àti tí ẹ fẹ́ kí gbogbo ọmọ tí ẹ bí yìí kí wọ́n bá Olódùmarè sọ, tó dà mọ̀ pé àwọn kan wọ́n wà nílé ìjọsìn, àwọn kan wà ní mosque, ṣùgbọ́n gbogbo apáta náà la wà ní ibikíbi tá ti mọ sọ fọ́lọ́run pé Happy New Year o, Christmas o. Kí ni n tí ẹ fẹ́ fi rán wa sí Olódùmarè pé kó bá wa ṣe kí ọdún tó ń bọ̀ kó tó parí? Ẹ ṣe púpọ̀, bàbá.
Ó dáa, mo dúpẹ́. Pẹ̀lú ọmọ mi Sunday, a kú iṣẹ́ yìí. Ọmọbìnrin owó pẹ̀lú ọmọ mi, ẹ kú iṣẹ́.
Yes, sir.
Ọmọ mi Zabi, ẹ kú iṣẹ́ o. Mo dúpẹ́ o. Àdúrà tí gbogbo wa gbọ́dọ̀ máa gbà báyìí níbi tá a dé yìí ni wípé Ọlọ́run, ìwọ tó kó àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní Israel níjọ́ yẹn, kúrò ní Egypt níjọ́ yẹn, ẹni tó lọ pè nínú igbó pé kó lọ gbà wọ́n sílẹ̀, arúgbó náà ni, he was already 80 years old. Ó dẹ̀ ń sọ dáhùn nígbà tẹ́ ẹ̀ ń bá sọ̀rọ̀, kábíyèsí Olódùmarè. Ó lóun ò lè ṣe é, ó ń wọ̀nà gbogbo tí òfin ní gbà. Ó lóun ò mọ̀rọ̀ sọ, ó lóun ò mọ̀ ṣe é gbà. Ẹni kó lọ ṣe é, máa wà lẹ́yìn ẹ̀. Ẹ sì wà lẹ́yìn ẹ̀ débi pé ó dúró síwájú the most powerful government in the world, the government of Egypt. Ó ní òun fẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kan jáde ní Egypt kan máa lọ. Ọlọ́run ní kóun lọ sọ fún ẹ bẹ́ẹ̀, ìwọ Pharaoh. Pharaoh ní ọ wọ́n á ṣàánú ẹ, máa bá tiẹ̀ lọ. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí dáhùn lọ́tún lósì, lọ́tún lósì, oríṣiríṣi oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ńláńlá bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní Egypt. Ìgbà tó yá, ó sú Pharaoh, ó ní, "Wo Moses, èmi ò fẹ́ rójú ẹ mọ́, máa kó àwọn èèyàn ẹ kẹ́ máa lọ." Moses padà wá, ó kó àwọn èèyàn ẹ, wọ́n bẹ̀rẹ̀ ìrìn láti padà síbi tí wọ́n ti wá originally nílẹ̀ Canaan. Ńgbà tán dé tí Òkun Pupa, tí ò jìnnìjìnnì kọlù wọ́n, because wọ́n mọ bọ́n ṣe máa cross the Red Sea, bóyá wọ́n máa lọ sí north ní tí wọ́n máa lọ go round the sea ní o or what ni o, kò yé wọn. Ìyẹn náà sì ń rò lẹ́nu lọ́wọ́ nígbà tí wọ́n wọ ẹ̀yìn tán, rí army Egypt tó ń bọ̀ on their chariots and horses. I want you to imagine the panic that day among them. Pé ó wá tán pátápátá, pé bíi ní gbogbo ọmọ Israel máa parẹ́ sí lẹ́ẹ̀lẹ́lẹ́ táwọn wọ̀nyí bá dé débì.
Moses náà di jìnnìjìnnì bò. Ó wá dúró sétí omi, ó wá ń kégbe pé, "Olúwa." Olúwa wá ní, "Moses, kí ló ń pè ń fún? Kí ló wà lọ́wọ́ ẹ̀ yẹn?" Ó ní, "A staff." Ẹ́n, ó ti fi staff yẹn ṣe oríṣiríṣi rí. Mo pa láṣẹ fún ẹ báyìí, kó o na staff yẹn over the sea, and then you see what happened. Moses believed and obeyed and stretched the staff over the sea, and the sea broke into two, creating a path for the children of Israel to run across. Kò sí nǹkan tó Ọlọ́run wa ò lè ṣe. Àdúrà tí mo fẹ́ kí kálukú máa gbà, gbogbo yín pátápátá tẹ́ bá jẹ́ Christian, ẹ máa gbàdúrà. Ó wà náà nínú ìwé tí àwọn Muslim, the story of Moses, ó wà lẹ́nu ìwé wọn. Kí Ọlọ́run Olódùmarè kó jọ nǹkan tó ṣe fún àwọn ọmọ Israel kó wá ṣe fún àwa, káwa lè free. Arúgbó ló lọ pè nínú igbó pé kó máa bọ̀, kó wá gbà wọ́n sílẹ̀. Arúgbó bíi tèmi ló lọ pè. Kó ronú nǹkan tó ń ṣe fún Moses ńjọ́ yẹn, kó ṣe fún Bánjí Akíntóyè, kí Bánjí Akíntóyè lè lead àwọn èèyàn wa jáde kúrò ní oko ẹrú ní Nàìjíríà. Our God can do it. The word of God says, kò sí nǹkan tá a béèrè tí Ọlọ́run wa ò lè ṣe. He can do exceeding abundantly above all that we can ask for or think or imagine. Our God can do exceeding abundantly above all that we can ask for, all that we can think, all that we can imagine. Kí Ọlọ́run kó jọ kó wá dìde, nǹkan tó ṣe fún Moses àtàwọn ọmọ Israẹli níjọ́ yẹn, kó wá ṣe fún àwọn ọmọ Yorùbá àti Bánjí Akíntóyè báyìí. So that a lè kọjá òkun pupa tiwa. There are some things tí à ń bá tí ò tá a mọ ọ̀nà tá a máa gbé gbà. For instance, I need láti send àwọn èèyàn sí certain countries of the world. Wọ́n dẹ̀ ju márùn-ún náà, mẹ́fà: America, Russia, India, China, Japan, and Israel. Why Israel? Because àwọn Israel ti fẹnu ara wọn sọ fún èmi Bánjí Akíntóyè wípé a fẹ́ràn yín, nǹkan tẹ́ lẹ́ fẹ́ ṣe yìí, ẹ deserve ẹ̀. A fẹ́ràn yín, àwa Israel, àwa ọmọ Israel. A fẹ́ràn yín Yorùbá, àmọ́ bàbá yín Awólọ́wọ̀. Nǹkan tẹ́ lẹ́ fẹ́ ṣe yìí, ẹ deserve ẹ̀. Ṣùgbọ́n kinní kan wà, allies Amẹ́ríkà là wà. Tí Amẹ́ríkà bá lọ́wọ́ sí, àwa náà lọ́wọ́ sí. So àwa wá béèrè lọ́wọ́ wọn wípé, "All right, thank you very much. Can you use your influence with America to influence them to support us?" Wọ́n dẹ̀ ní yes, àwọn lè ṣe yẹn. A ní ìdí ẹni tó máa lọ jókòó sí Israel, tó máa jókòó sí America, tó máa jókòó sí Moscow, tó máa jókòó sí New Delhi, Tó máa jókòó sí Beijing, tó máa jókòó sí Tokyo. Èèyàn kọ̀ọ̀kan a ní ìdí owó láti sustain wọn bẹ̀ in dignified life in hotel tí wọ́n ní lọ depend upon anybody. Ẹ jẹ́ kí gbogbo wa bẹ̀rẹ̀ sí kégbe pé Ọlọ́run, òkun pupa ti wá nìyẹn. Ọlọ́run bẹ̀rẹ̀ sí ká bẹ̀rẹ̀ sí kégbe pé Ọlọ́run pé kó jọ kó break òkun pupa yìí fún wa, kó make all the resources that we need available, the money that we need, kó make it available for us so that we can send our delegations to all these places.
Àṣẹ.
Ó wu àwọn èèyàn wa ṣe dáadáa, àwọn tó mọ̀ tó wù láti ṣe wọ́n pọ̀ lára wa. Ní alẹ́ àná, àwọn group kan pè mí, nǹkan tó ń plan láti ṣe ó ga, but wọ́n lówó ẹ̀. Mo ní láti sọ pé ok, ṣé owó tẹ́lẹ̀ need is just about 300,000? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Alright, màá wá màá send ẹ̀ sí yín, because nǹkan tó ń sọ sétí mi tí mò ń gbọ́ yẹn, ó múnú mi dùn púpọ̀ pé wọ́n fẹ́ ṣe é. Títí àárọ̀ ọ̀la, mo máa send owó yẹn sí wọn. Kì í ṣèmi arúgbó ló yẹ kí n wá máa wá tọ́rọ́tọ́rọ́ kọ́bọ̀kọ́bọ̀. Kọ́lọ́run ṣètò fún wa, kó regard yẹn as our own Red Sea tó wà níwájú wa, kó bá wa gbé kúrò, kówó ká lè ní owó tó pọ̀ láti ja ìjà yìí in a way that is meaningful. Àwọn àdúrà tí mo fẹ́ kẹ́ máa gbà nìwọ̀nyẹn. Then màá tún dárúkọ àwọn countries tí mò ń sọ wọ̀nyẹn. Tí Britain, a kàn lọ gbé lẹ́tà fún wọn. A mọ̀ wípé relationship wọn pẹ̀lú àwọn Fúlàní kò sẹ́ni tó lè yẹ, because nǹkan tó ń ti rí bí tó ń ti rí exploit ní Nàìjíríà through the Fúlàní, ó pọ̀ ju nǹkan tẹ́ ẹ lè sọ fún wọn wípé kán padà lẹ́yìn Fúlàní. Ọ̀pọ̀lọpọ̀ epo tán wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ní kì í ṣe orílẹ̀ tí ò ní èdè ni, ní orílẹ̀ Nàìjíríà is credited to North Sea oil. Pé Britain àwa gbé yẹn jù sọnù, wọn á nítorí pé àwọn kan jẹ́ Yorùbá, wọn ò ní í ṣe o. A kàn ní ká kọ lẹ́tà yẹn sí wọn to create a record. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọmọ mi Sunday ṣe dáadáa níjọ́ yẹn. Àwọn country tí mo fẹ́ kẹ́ máa gbàdúrà pé Ọlọ́run á fún wa ní agbára ń bẹ̀. America, United States of America, President Trump. Moscow, President Putin. India, China, àti Japan, the five economically most powerful countries in the world. And then kẹwàá Israel mọ́. Why Israel? Because Israel máa help wa láti get America. Ìkan lára yín À ń ṣèpàdé kan tó bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn. Ẹni tó jẹ́ ọ̀jọ̀gbọ́n gidi nínú international law ni, is a professor of international law ní Britain níbẹ̀ yẹn, and who loves the Yoruba people very much, his own Yoruba people very much. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, wo professor, kí ni nǹkan tí a lè ṣe at this point? Ó wá ní we can write a petition to the United Nations asking the United Nations, in the light of what is happening in Nigeria, pé ìjọba Nàìjíríà ò lè protect wa, kò possible. Kì í ṣe pé Tinubu ò fẹ́ protect Yorùbá people ẹ̀yàn ẹ̀, he cannot. Pé kán jọ̀ọ́ kán wá bá wa organize referendum báwa Yorùbá ṣe máa kúrò Nàìjíríà. Mo wá ní ok, mo fẹ́ béèrè question méjì lẹ́yìn yẹn. Ẹ̀kínní, ṣé tá a bá kọrú lẹ́tà yẹn sí United Nations, we have a good chance of getting a yes response? Ó ní yes. Ó ní example irú ẹ̀ pọ̀ tá a máa quote fún wọn. Secondly, tí wọ́n bá agree láti wá ṣe referendum, ṣé ìjọba Nàìjíríà ò lè stop wọn? Ó ní tí wọ́n bá agree láti lọ ṣe referendum in any country, ìjọba ìlú yẹn ò lè stop wọn. Okay. So we have written the letter and I have signed it to the United Nations Secretary General. Àdúrà tí mo wá fẹ́ kẹ́ máa gbà ni wípé tó bá dọ́wọ́ Secretary General, kí spirit Ọlọ́run tí kò gbà wípé àwọn ọmọ yóò yẹ ká máa jìyà tó tó léyìí. Okay, the United Nations will use its authority in the world to organize a referendum for them. Tó bá agree, then the next question is, ṣé because Tinubu fẹ́ máa ṣe president in Nàìjíríà lọ, ó lè lọ máa dọ́gbọ́n pé kí referendum yẹn kó fail? Ṣé ẹ ń listen sí mi dáadáa? Mo fẹ́ bẹ̀ yín kí kálukú máa kúnlẹ̀ síwájú Ọlọ́run tó bá ń sìn wípé kí Tinubu má lè má ní spirit pé òun máa stop wọn tí ó yẹn bá happen.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tó bá happen wípé United Nations Secretary General ní make a public announcement that the Yoruba people have been suffering too much in Nigeria. They have pursued their struggle to get out of Nigeria in a sensible and a peaceful manner. And they deserve the support of the international community to get out. Kí Tinubu má lọ wá máa lo ọgbọ́n àmúlùmọ̀kọ́rọ́ yìí politics in Nigeria láti rí i pé referendum yẹn fail. All we need is 52%. Tá a bá ní 52% of Yoruba people tó ń sọ yes ní referendum yẹn, we have a country. 52%, that's all we need. Mo mọ̀ pé a lè rí ju 90%, but with Tinubu, tí Tinubu bá gbé ọlá ẹ̀ jáde, tó bá gbé ọgbọ́n ẹ̀ jáde, a lè ṣàrí tó 50 o. Kí Ọlọ́run Olódùmarè kó má jẹ́ kó ọkọ́ sí pé òun máa oppose referendum wa. Very important. Àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ máa gbàdúrà sí ni mò ń sọ fún yín wọ̀nyí o.
Finally, in the country called Russia, àwọn ọmọ wa kan ṣe nǹkan abàmì. Mo kọ lẹ́tà sí ìjọba Russia ní ó ti tó ọdún kan àbọ̀. Àwọn ọmọ wọ̀nyẹn ló lọ deliver ẹ̀ fún ní ọ́fíìsì President of Russia. Wọ́n wá pè wọ́n later, wọ́n direct wọn sí an official of the foreign ministry pé ẹni tó máa máa bá wọn sọ̀rọ̀ nìyẹn, tó máa máa deal with. Official yẹn wá sọ fún wọn pé kán lọ register something tó máa dàbí so wọ́n sì lọ register Yorùbá Nation bẹ́ẹ̀. Then about 2 months ago, àwọn ọmọ wọ̀nyẹn wá pè mí láti Russia lóru. Ó ti tóṣù 5 wọ́n wá pè mí torí mo ṣì wà ní Nàìjíríà ń gbà yẹn, torí ara mi ń gbọ̀n gbà tó ń sọ fún mi ni. Wọ́n ní, "Bàbá, nǹkan tá a fẹ́ sọ fún yín, a mọ̀ pé tá a bá sọ fún yín, ẹ̀ nígbà pé ká lọ ṣe."
Daddy, daddy, gbogbo àgbáyé ń gbọ́ nǹkan tẹ́ ń sọ yìí sir. Mi mọ̀ bóyá nǹkan tẹ́ fẹ́ sọ síta ni sir.
Òótọ́ ni, ìyá mọ̀ mi.
Ẹ ṣé sir.
Ẹ máa gbàdúrà wípé nǹkan táwọn ọmọ wa ń ṣe ní Russia pé ó máa bọ́ sí i. Okay. Ẹ máa gbàdúrà pé nǹkan tí àwọn ọmọ wa náà ń kóra jọ ní Amẹ́ríkà tí wọ́n ń gbé mí ṣèpàdé, àwọn tí èèmọ̀lá kó jọ, tí gbogbo àwọn yòókù wá dìde sí lẹ́nu ọjọ́ 3 yìí, pé Ọlọ́run á bá wa lọ́wọ́ sí i, á bọ́ sí i. Ẹ bá wa gbàdúrà pé àwọn kan á dìde náà ní China. Ẹ bá gbàdúrà pé àwọn kan á dìde bẹ́ẹ̀ ní Japan. Ẹ bá gbàdúrà pé àwọn kan á dìde bẹ́ẹ̀ ní India. Ẹ bá gbàdúrà pé àárí owó, above all, àrówó tá a fi send the delegates wa, ambassador wa to every one of these six countries in the world. That is our road to ultimate success. Mo kí yín o.